Ará àdúgbò, títún ti dé o. Àwọn ìjọba wa, ìjọba àpapọ̀, wọ́n máa ti bọ́wọ́ lù o. Wọ́n tún ti sign, bàbá Tinubu pẹ̀lú àwọn mínísítà tó. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, iléeṣẹ́ alálùbáríkà Yorùbá Nation ni o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi la fi sọ fún yín pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní í di bákan náà, òde tẹ́ ẹ fi rí wa kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti sign ní ẹ o. Títún bẹ́ẹ̀ ni o, títún tún ti dé o. Ìjọba àpapọ̀ ti bu ọwọ́ lù ú, wọ́n ti sign ẹ̀. Kí ló sign? Débi pé Minister of Aviation náà ti ṣe kíni, ó ti tẹ̀ sójú ẹ̀. Òun gan ti mọ̀, ìyẹn Festus Keyamo, òun náà ti mọ̀, ó ti confirm ẹ̀, nítorí wípé eléyìí ò kì í ṣe àhesọ ọ̀rọ̀ rárá rárá. Even tó fi lè mú kí bàbá wa Bishop Oyedepo jáde tó sọ pé yes, wọ́n ti confirm ẹ̀, kẹ́ lè mọ̀ pé wọ́n ti gbọ́wọ́ lẹ̀, wọ́n ti tẹ̀ sójú ẹ̀. Ẹ wá gbọ́, wọ́n ti padà bọ́wọ́ lù ú fún àwọn àgbààgbà kan, wọ́n ti bọ́wọ́ lù ú fún àwọn kọ̀ọ̀kan o, wọ́n ti sign ẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n gbé yín débẹ̀ ni o. Wọ́n ti bu ọwọ́ lu pápákọ̀ òfurufú bàbá wa Bishop Oyedepo. Wọ́n ti bu ọwọ́ lu òye pápákọ̀ òfurufú Bishop Oyedepo, débi wípé ó dà pé bàbá Oyedepo ti kọ́ embassy sínú church wọn o. Ó tiẹ̀ ti wá fẹ́ sí wa, wọ́n ti kọ́ ibi tí plane máa máa land sí, wọ́n ti kọ́ sí ṣọ́ọ̀ṣì wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọba Nàìjíríà ti sign ní fún bàbá Bishop Oyedepo láti máa land nínú ṣọ́ọ̀ṣì wọn. Ìyẹn tó bá gbé plane bọ̀, wọn ò ní ìdí kan ṣẹ̀ṣẹ̀ máa da plane gan láàmú mọ́. Kọ́kọ́ máa gbé bọ̀ direct báyìí, kókó máa wá land sínú ṣọ́ọ̀ṣì ni, ó di gbẹ̀m àbà. Nítorí pé bí a ṣe wò ó sìn, wọ́n ti fún bàbá Tinubu láàyè, wọ́n ti fún bàbá Oyèdépò láàyè, wọn ò ní ìdí wọn máa stress ara wọn mọ́. Ṣé mo airport tí Oyèdè kínní bọ̀dá wa eléyìí, Dàpọ̀ Abíọ́dún, wọn ò ní ìdí kan lọ land síbẹ̀, àbí kọ́ máa lọ síbẹ̀, àbí kọ́ máa lọ sí Ìkẹjà láti lọ máa ṣe anything mọ́. Gbogbo ohun tó bá fẹ́ ṣe, wọ́n ní kó máa gbẹ́sẹ̀ wọ́ láti inú church, láti inú altar bọ̀ sínú plane. You get it? If you don't get it, forget about it. Wọ́n ti ní kò nídìí kó máa dààmú pọ́n lọ sí airport kiri mọ́, kó máa land gbogbo nǹkan tó fẹ́ land ní inú church wọn báyìí. Àwọn federal government ni wọ́n máa ti approve bàbá bishop láti kọ́ airport ìmíì títí tó máa jẹ́ títí ẹ̀, àbí ká sọ pé èyí tó máa jẹ́ títí church, àbí ká sọ pé èyí tó máa jẹ́ títí member, torí member gan, ṣé member gan tiẹ̀ rẹ. Wọ́n ti approve ẹ̀ o pé wọ́n kọ́ airport sí ẹ̀gbẹ́ church wọn. Wọ́n á kàn máa àwọn bàbá Oyèdépò ilé ẹ̀ka máa kí pé ẹ̀pọ̀ àti ilé bọ́lé o. Àbí ṣé wọ́n tinú ilé bọ́ sínú ilé náà ni? Wọ́n ti lé bọ́lé ní o, nítorí àwọn federal government ti approve láti máa jẹ́ kí bàbá máa lọ wọ plane ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀. Wọn ò fẹ́ dààmú ìránṣẹ́ Ọlọ́run. Ṣé ẹ ti rí abájọ tó fi jẹ́ pé àwọn ará bíi wọn ò fẹ́ support Yorùbá Nation? Abájọ tó fi jẹ́ pé wọn ò fẹ́ gbárùkù ti ọmọ Adéyẹmọ? Nítorí wípé ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà rèé, ara nǹkan táwọn náà fẹ́ gain rèé. Báwo Yorùbá ní báwo lọ̀bọ ṣe ṣorí tí nàkí ò ṣe sọrí? Ẹ̀gbọ́n ẹni ìpè wọ́n ti ní kó máa land lẹ́gbẹ̀ẹ́ ilé wọn. Abájọ tó fi jẹ́ pé tá a bá pariwo pé ẹ jẹ́ á dìde fómìnira wa, wọ́n á ní o wọn ò dá sí, kò kàn wọ́n. Àṣé torí gbogbo àwọn àǹfààní tí wọ́n rí jẹ. Bẹ́ẹ̀ ni, àṣé gbogbo àwọn àǹfààní tí wọ́n rí jẹ. Bí ẹ ò bá gbàgbé rárá, ṣe mọ̀ pé bàbá yìí ti jáde tẹ́lẹ̀ rí tó sọ pé Ọlọ́run ní kóun increase owó school covenant? Ó dàbí pé wọ́n ti increase ẹ̀. Mo ní kí n gbé yín débẹ̀ ni. Ó dà pé wọ́n ti increase ẹ̀. So bọ́dọ̀ ṣe máa increase yẹn sìn, àfẹ́fowó kọ́ airport. If you don't get it, forget about it. Ó ti yé yín, ó ti yé yín. Ẹ má jẹ́ ká loud ẹ̀. Tó túbọ̀ sí pé wọ́n ti kọ́kọ́, wọ́n ti set plan yẹn dáadáa, wọ́n ti tó, wọ́n ti mọ̀ pé táwọn bá Kọ́kọ́ àìwò school profit àti everything tó bá jáde, wọ́n á kọ́ bounce ẹ̀ sí owó airport tó fẹ́ kọ́ ni. Ẹ wò ó, ìyá mi, bàbá mi. Kódà bàbá gangan ló jáde o. Ó ní tí ẹ bá ń tẹ́ ẹ bá fẹ́ gbọ́ tuntun pé ìjọba àpapọ̀ wọ́n ti bu ọwọ́ lu airstrip o ní Canaan, fún Canaan land ni o. Wípé ẹ mọ̀ pé Canaan land ni, so ilẹ̀ tó ti máa balẹ̀ ni. Ó ti yé yín, bàbá ti bọ́wọ́ lù. Níbi tó tún lè dé, bàbá ní wẹ́ẹ́ a ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run fẹ́. Mi ò ní nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa lọ máa wọ plane. Mi ò ní nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa dára mi láàmú mọ́ pé mo kàn ń wọ plane yẹn, mò ń rìn lọ sí ọ̀hún lọ wọ plane. Bàbá ní kò nílò kóun fly helicopter lọ sí airport mọ́. Àti bíbáyìí òun kàn máa lọ síbi tóun fẹ́ lọ ni, láì dá òun láàmú rárá rárá rárá, láì ní òun lára. Àbẹ́ẹ̀rí ṣé ẹ̀rí ṣé Olúwa bí àbí àràṣe Olúwa náà. Bàbá tún jẹ́ kó yé wa pé gbogbo àwọn ọmọ ìjọ tó bá ní plane, wọn ò ní láti máa dààmú mọ́ àti níbi tá a ti máa park. Ṣé mo pa ní car park? Mi ò wá mọ̀ bóyá a ní ọ̀kadà park o. So lọ́ mọ̀ pa ti ní ọ̀kadà park ní Nàìjíríà, a ní car park lọ́wọ́lọ́wọ́ báyìí, àti ní plane park. Tẹ́ ẹ bá mọ̀, àti ní bí táwọn park plane sí. Gbogbo yín, ó yẹ sáré tètè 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 lọ join ní ṣọ́ọ̀ṣì bàbá Oyèdépò kẹ́ lè má rí ibi park. Ìyà ń jọ̀ta yín. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ṣé ẹ ti rí i pé eléyìí tún ga báyìí? Abẹ́ẹ̀rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àbí ṣé kò wá ga ni? Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ní a fẹ́, no retreat, no surrender, no going back. Ó ti dá o, bàbá Oyèdépò. Ládùúrú bí ebi ṣe ń pa àwọn ọmọ Yorùbá tó, síbẹ̀ bàbá tún lọ ń kọ́ ẹ ká pè ní, ṣé ká sọ pé pápákọ̀ òfurufú bíi tí wọ́n ti máa balẹ̀ ni? Ó ga o. God bless the king. That is the real man of God, not fake pastor buying private jet while congregation are dying of hunger. Kí ni ìyàtọ̀ ní méjèèjì? Ẹ jọ, airport tó fẹ́ kọ́ yẹn, ọ̀tọ̀ lẹni tó kówó ra jet, ọ̀tọ̀ lẹni tó tún ra tó kọ́ airport. Ó ti fi hàn wípé táwọn tó ra jet bá wá ṣe service, wọ́n á máa rí nǹkan park sí ni. Ẹ wo, ẹ̀yin mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe. Bẹ́ẹ̀ ni o. How will they be able to know tí ogun bá ń bọ̀? Báwo la fẹ́ mọ̀ nígbà tí a bá ti park? Ariwo lọ́mọ pa. Bẹ́ẹ̀ ni o. And I say, let me ask God, and the Lord say no. Irọ́ ni o. Ṣe mọ̀ pọ́n ní gbogbo nǹkan táwọn bá fẹ́ sàn, àwọn máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ṣé Ọlọ́run náà ló ní ọmọ mi má lọ lọ kọ́ ilé iná? Ẹ wọ, ẹ̀yin mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yàwó èèyàn pé Yorùbá Nation ni o. No retreat, no surrender. Láàfin sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi. Ó dàbọ̀.